Mo kí gbogbo ọmọ ìyá mi pátápátá nínú Christianity. Gbogbo ọkọ̀ tó bá ní orí ọ̀fẹ́ àti bá fídíò ìpàdé, mo fi ọ̀nà ọlọ́ba bẹ̀yìn, ẹ bá mi share rẹ̀ fàyè kó lọ káàkiri ayé. Ẹ̀yin aláṣìṣe tẹ́ pera yín ní oníṣẹ̀ṣe, ara tí wọ́n ń ré yín, ẹ ti ń dìde, ẹ tí wọ́n ń jáde, ẹ ti ń pariwo Christianity ò kì í ṣọ̀nà, pé scam ni. Mo ní ìbéèrè kékeré kan fún yín. Ẹ̀yin aláṣìṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ń bọ Ifá, ẹ̀yin tẹ́ ń ṣẹ́fá, ẹ̀yin tẹ́ ń bifá léèrè, ìbéèrè mi ni wípé ṣé Ifá lè rí future? Ṣé èèyàn lè da Ifá kí Ifá dẹ̀ rí ọjọ́ ọ̀la èèyàn? Ẹ̀ẹ̀kejì, ṣé Ifá ò kí ń parọ́? Ṣé Ifá ò kí ń ṣèké? Kí ló jẹ́ kí n béèrè question yìí? Kí ló jẹ́ kí n béèrè ìbéèrè yìí? Ok, ọba kan wà, Aláàfin Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ọ̀ọ̀ni of Ifẹ̀, nígbà tí wọ́n máa mú ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀, wọ́n mú wá láti United States of America. Ifá náà dá o. Ifá kọ̀, Ifá ò mú ọba nílẹ̀ Yorùbá. Ifá ò rí ọmọ oyè nílẹ̀ Oòduà. Ifá ò rí ọmọ oyè bí gbogbo Nàìjíríà ṣe tóbi tó. Ifá wá takọ́sọ́, Ifá gba US lọ. Ifá mú ọmọ oyè láti United States of America níbi tó ti ń ná dọ́là. Ifá fi náírà lẹ̀, Ifá lọ mú ibi tó ti ń ná dọ́là. Àkọ́kọ́ nìyẹn. Ọ̀ọ̀ni ìkejì, new Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, nígbà tó da Ifá, Ifá mọ̀kàn jálẹ̀. Ifá ò mú ọmọ láti ilẹ̀ Yorùbá. Ifá ò mú Yorùbá lọ́ba. Ifá ò mú ènìyàn láti ilẹ̀ Oòduà. Ifá rí tálíkà ńlẹ̀, Ifá ò mú lọ́ba. Àwọn ọmọ oyè tó wà nílẹ̀ Nàìjíríà wọ́n bẹ́ẹ̀, Ifá ò mú wọn lọ́ba. Ifá wa takọ́sọ́, Ifá bọ́ sí Canada. Ó lọ mú Aláàfin wá ní Canada. Ó dẹ̀ kejì, Ọwá Ọbọ̀kún, Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, wọ́n mọ̀ dáfà. Ifá orí mi rèé o, má fi re pé má fi re, má fi bí péré, má fòlòlò fọ́hùn. Ifá padà fi bí péré. Ifá ò mú ọba láti ìlú Ọwá, kò mú ọba láti ìlú Ìjẹ̀ṣà. Ifá kò rí ọmọ oyè mọ́ ládùúgbò. Ifá tọkọ́sọ́, Ifá bọ́ sí US. Ó lọ mọ́ba láti US níbi tó ti ń ná dọ́là. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, wọ́n dáfá o. Ifá ò rí ọmọ oyè nílùú Ògbómọ̀ṣọ́. Ifá ò rí ọmọ oyè níbi gbogbo ìlú ṣe tóbi tó. Bíríkìlà bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ ọba, Ifá ò mú. Àgbẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ ọmọ ọba, Ifá ò mú. Ifá tún fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ó bọ́ sí US, ó lọ mú Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ wá níbi tó ti ná dọ́là. Ifá gan fẹ́, Ifá ò mọ ẹni tó ná náírà mọ́, àwọn tó ná dọ́là ní Ifá mú. Ẹja tún kúrò mẹ́. Olúwo of Ìwó, Olúwo of Ìwó, wọ́n gbé fákanlẹ̀ gàṣàgbà. Iwájú ọpọ́n ọgbọ́, òsì ọpọ́n ọgbọ́, olùmúlọ́tò olùkọ̀rọ̀ lọ́sì, àárín ọpọ́n ìfà ìta ọ̀run. Ifá kanlẹ̀ gbà. Ìgbà tí Ifá fẹ́ mú ọba, Olúwo of Ìwó, Ifá ò mú ọba nílùú Ìwó, kò mú ọba lọ́ṣun State. Ifá fi gbogbo Nàìjíríà lẹ̀, kò mú ọba. Ifá tó ta kọ́sọ́, Ifá bọ́ sí Canada. Ifá lọ mú ọba wá láti Canada, ìyẹn Olúwo of Ìwó. Ifá wá fọ́jú. Ifá ò wá rí wípé Olúwo ló máa pa ìṣẹ̀ṣe run nílùú Ìwó. Ifá ò rí wípé tí Olúwo bá dé, èso ọ̀dàrà tó ń bẹ láàfin Olúwo ló máa ní kán wú tìdítìdí. Mo kàn láìkí ọba Olúwo torí ó jẹ́ ká mọ̀ pé Ifá fọ́jú, Ifá ò rí future. Ifá ló tọ́ka sólúwo gẹ́gẹ́ bí ọba. Olúwo débẹ̀, Olúwo lòun ò fẹ́ gbóhùn fámọ́. Èṣù tó ń bẹ láàfin Olúwo ní kán wú dànù. Wọ́n wú Sátánì tó ń bẹ láàfin Olúwo, wọ́n wú dànù. Ikú mọ̀ pé Olúwo. Ìyẹn ni pé Ifá ò rí future. Mo wá bí yín, ẹ̀yin aláṣìṣe ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ pé ayé ní oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, kí ló dé tí Ifá fi ilẹ̀ Yorùbá lẹ̀ tó jáwọn tó ná dọ́là ní fáwọn mú lọ́ba? Kí ló dé tí Ifá ò kì í sọ̀rọ̀ fún tálíkà? Kí ló dé tí Ifá ò kì í sọ̀rọ̀ fún mẹ̀kúnnù?
Kí ló dé tó jẹ́ pé olówó ni Ifá máa ń pè sóyè, olówó ni Ifá fi ń joyè? Ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ ronú dáadáa. Kò sí nǹkan tó ń jẹ́ Ifá torí Ifá ò rí future. Tó bá rí future ni á mọ̀ pé Olúwo ló máa pa òun run nílùú Ìwó.